Èyí ni ibi tí arábìnrin Mercy Chinedu tí wọ́n bí ọmọ mẹ́rin tí wọ́n wá sí iléeṣẹ́ Òrùmẹ́nẹ̀wọ̀ níbi oṣù bíi mélòó sẹ́yìn. Tí wọ́n bí ọmọ mẹ́rin tí wọ́n wá sí ìkòwé iléeṣẹ́ Òrùmẹ́nẹ̀wọ̀ níbi oṣù bíi mélòó sẹ́yìn. Èyí tí ìyáàfin Fọláṣadé wọ́n wà ní ìlú èbó tí wọ́n ń ṣe ládéhùn pé àwọn ń rán ìkan lára àwọn ọmọ rẹ̀ ní iléèwé. Bó ṣe já sí pé ilé wọn náà la kọ́kọ́ wá báyìí kó tó di pé a máa tẹ̀síwájú lọ sí iléèwé tí ọmọ wọn yẹn gangan wà báyìí lọ́wọ́. Arábìnrin, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fúnra yín.
Orúkọ mi ni Blessing Chinedu.
Blessing Chinedu.
Bẹ́ẹ̀ni sá.
Ok, tẹ wá sí iléeṣẹ́ Òrùmẹ́nẹ̀wọ̀ bí oṣù mélòó sẹ́yìn?
Bẹ́ẹ̀ni sá.
Sọ́dún ní ok, níbi oṣù mélòó sẹ́yìn. Ok, kí gangan lẹ wá fúngbà yẹn?
Mo wá fún ìrànlọ́wọ́ ni.
Ẹ wá fún ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Yẹn lórí àwọn ọmọ yín gan ní pàtó?
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Léyìí tí wọ́n sì sọ ńgbà náà pé nígbà tí kọ́ iléeṣẹ́ Òrùmẹ́nẹ̀wọ̀ tá a gbé jáde tí ìyáàfin Fọláṣadé ṣe ládéhùn pé àwọn ò rán ìkan náà àwọn ọmọ yín lọ síléèwé débi tí Ọlọ́run bá fáwọn lágbára dé. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú ká dé iléèwé àwọn ọmọ yẹn. Ok, àwọn mẹ́ta yòókù lélẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni sá.
Ìkan yẹn ti ìṣe èyí tó wà níléèwé yẹn ni àkọ́bí yẹn àbí?
Bẹ́ẹ̀ni sá.
How old is he now?
Is 10 plus.
Ok, ọmọ ọdún 10 sókè. Ok, kò sí wàhálà. Ẹ já dé iléèwé wọn ká mọ bí iléèwé rẹ̀ ṣe rí ká tó tó mọ ètò bá tó kàn láti gbé ní ìgbésẹ̀. Ẹ rọ̀ mọ́. Okay. A tún tẹ̀síwájú a dé iléèwé àwọn Maxwell níbi tí a ti bá olùkọ́ àgbà tí wọ́n ní iléèwé yẹn láti bá wọn pàdé. Ẹ kú dédé àkókò yìí mà. Ẹ rọ̀ mọ́. Ẹ jẹ́ bá mi dárúkọ yín mà.
Orúkọ mi ni Mrs. Taiwo Ọmọkẹ́.
Mrs. Taiwo Rọ́mọkẹ́.
Rọ́mọkẹ́.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe jẹ́ ní inú iléèwé àti pé kí lorúkọ iléèwé tá a wà yìí?
Orúkọ iléèwé wa ni The Lord's Glory Police Nursery and Primary School.
Tó wà ní agbègbè bo?
John Coca-Cola, Mọ́nàtán, Ìbàdàn.
Mọ́nàtán, Ìbàdàn. Báwo lẹ ṣe jẹ́ nínú iléèwé?
Èmi ni Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ ìwé lọ́wọ́.
Ní iléèwé tá a wà yìí àbí? Ẹ jọ̀ọ́, nípa ọmọ tó wà níbí báyìí ìyẹn Maxwell àbí?
Maxwell Chinedu.
Maxwell Chinedu tó jẹ́ ọmọ arábìnrin Blessing Chinedu yìí ìlà ṣe wá sí bíbáyìí. Báwo ni ọmọ yẹn ṣe ń ṣe sí ní school?
Ó ń ṣe dáadáa.
Ó ń ṣe dáadáa.
Ó máa ń concentrate dáadáa ní class.
Ó máa ń concentrate
Ó dẹ̀ máa ń take to correction. Tó bá ṣe nǹkan tí ò dáa tẹ́ bá bá wí, á sóbà, á ní "Mummy, sorry, I will not do it again." So ó jẹ́ ọmọ tó dáa.
Ó jẹ́ ọmọ tó dáa. Ok, ẹni bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ ẹ ló ń ṣe dáadáa. Like academically ni mò ń béèrè mọ́.
Academically, ó ń ṣe dáadáa. He's performing well.
Ó ń perform dáadáa. Tó já sí pé tó bá kọ ó ń yí dáadáa bí?
Yes.
Ok. Báwo ni àwọn wọ́n ṣe ń sanwó léèwé wọn níbí báyìí?
Àwọn
Like pé owó léèwé, kíláàsì wo ló wà báyìí? Kíláàsì wo ló wà báyìí?
Ó wà ní primary four.
Primary four. Bí èló ni wọ́n san lọ́wọ́lọ́wọ́ lákòókò tàwa yìí?
Ní kíláàsì?
Ẹ ní kíláàsì primary four tó wà yẹn.
9,000.
9,000 lówó school wọn basically, but fún àwọn ìwé nǹkan kọ̀ọ̀kan máa ń kọ fún wọn, list of nǹkan kan all together.
Ní first term yìí sí. Àwọn ìwé tó neat ló máa kọ fún wọn. Gbogbo ẹ̀ jẹ́ 27,000.
Pẹ̀lú school fees. Ìyẹn ni wọ́n máa wá báyìí tí ẹ kò máa san ní primary four tó wà àbí? First time báyìí àbí? But tó máa ti san ní first time yìí, mo lérò pé wọ́n tún san ní second time báyìí wọ́n àbí?
School fee àti lesson pẹ̀lú any notebook tó wá tún need. A máa ń ní the continuous assessment. Àti literature every time wọ́n máa ń rà yẹn. Wọ́n máa ń ra ìyẹn náà ní second term.
Ok. Ilé ìwé kan wọ́n tún lè nídìí àwọn ọkàn ní term tó bá tẹ̀lé tó máa parí term ilé. Ok. But ẹ ló ń ṣe dáadáa. Àwọn olùkọ́ tó ń kọ́ ń báyìí àwọn náà Kò sí wàhálà, a máa tẹ̀síwájú nínú ìwádìí wa bó bá ṣe jẹ́.
Wọ́n ṣe dáadáa.
Ìtàkùn nínú láti mọ̀ náà ni. Ẹ bá mi dárúkọ orúkọ iléèwé tàwa lẹ́ẹ̀kan sí.
Orúkọ iléèwé The Lord's Glory Christian and Primary School, John Coca-Cola, Mọ́nàtán, Ìbàdàn.
Ẹ ṣé gan. Maxwell, báwo ni school tó wà? Kí lórúkọ school ẹ̀? What is it?
The Lord's Glory.
The Lord's Glory. Like, how are your teacher? Are they teaching you well? And you are getting what they are teaching you very well?
Yes.
Okay.
Ọ̀rẹ́ ṣá, bí a bá tún ṣe ìwádìí wa bá tún ṣe lọ, a tún láǹfààní láti kàn sí ilé ìwé lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan púpọ̀ mà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ alákòóso ilé ìwé tàwa yìí náà, ìyẹn The Lord's Glory. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tó ń kọ́ náà, wọ́n máa tẹ̀síwájú lórúkọ Jésù. Bó bá tún ṣe jẹ́ mà, ẹ ṣé gan púpọ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí mà.
Orúkọ mi ni arábìnrin Táíwò Rọ́mọkẹ́.
Tí ẹ jẹ́?
Olùdásílẹ̀ àti adarí ilé ìwé pẹ̀lú ọkọ mi. Pásítọ̀ Táíwò.
Ẹ ṣé gan púpọ̀. Ok, ẹ ṣé gan mà. Bó bá tún ṣe jẹ́, a máa tẹ̀síwájú. Ẹ ṣé gan púpọ̀ mà. Àyíká iléèwé náà lẹ́ ń wò lójú wòran yín. The Lord's Glory Kiddies Nursery and Primary School tó wà ní John Cook Kajola Street. Iná lẹ́ ń wò ní Mọ́nàtán area Ìbàdàn. Àyíká iléèwé náà lẹ́ ń wò. Bó bá tún ṣe jẹ́, á tún láǹfààní láti máa tẹ̀síwájú nínú àwọn ìwádìí wa lórí Maxwell tí ṣe ọmọ Chinedu Blessing tó wá sílé iṣẹ́ Òru Òmìnira.
Nígbà tí ikọ̀ Òru Ọmọ Ẹni Ọ̀wọ̀ kúrò ní iléèwé tí Maxwell ń lọ tẹ́lẹ̀, iléèwé tẹ̀ ń wò lójú wòran yìí la mú Maxwell lọ. A rí i pé ìyẹn ó dùn wò lójú, bẹ́ẹ̀ sì ni ètò ìgbékalẹ̀ ẹ̀kọ́ wọn ó ní ìtumọ̀ ju tìbí tó ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Bá ṣe mú wá síbẹ̀ ní Lámídì Àjàdé Estate tó wà ní Ìwó Road nílùú Ìbàdàn. Iye tó fẹ́ gbà ní iléèwé náà, ẹ máa rí báyìí lójú wòran yín kó tó di pé a send ẹ̀ sí ìyáàfin Afọláṣadé nílùú London. Náà ṣetán láti rán ọmọ náà ní iléèwé ibi tí wàá fẹ́. Receipt náà ní ilé yìí, ẹ máa rí receipt tán fi send owó láti London sí wa báyìí. Ó tán send láti London lélẹ́yìí láti pàṣẹ ìyáàfin Afọláṣadé fún Maxwell. Ẹ jẹ́ ká máa rántí Maxwell nínú àdúrà kí Ọlọ́run kó jẹ́ kó ṣe àṣeyọrí nínú ẹ̀kọ́ ẹ̀, kí Olúwa kó má fi bú ikọ̀ Òru Ọmọ Ẹni Ọ̀wọ̀, kó dẹ̀ má fi bú ìyáàfin Afọláṣadé nílùú London tí wọ́n ná owó lórí ọmọdé yìí. Bí ó ṣe mọ̀ lélẹ́yìí o. Babátúndé Balógun Òru Ọmọ Ẹni Ọ̀wọ̀ lórúkọ tèmi. God bless Nigeria.